Ọpẹ́ ni fún Ọlọ́run alààyè tó fi àyè gbà wá lónìí láti rí ìmọ́lẹ̀ ọjọ́ òní. Òní tí ń ṣe ọjọ́ kẹta oṣù keje ọdún 2025. Àkókò yìí ni a pè ní Orísun Ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa nínú Olúwa, bíṣọ̀bù wa ní Diocese Ọ̀ṣun, the Right Reverend Dr. F.O. Babatunji, tí wọ́n jẹ́ adarí wa. A gbàdúrà pé oore ọ̀fẹ́ Ọlọ́run àti ìfòróróyàn rẹ̀ yóò máa pọ̀ lórí wọn lórúkọ Jésù.
Àmín.
Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbé yẹ̀wò ní òwúrọ̀ yìí, òun ni Olúwa mi àti Ọlọ́run mi. Olúwa mi àti Ọlọ́run mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run alágbára, a dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ẹ fẹ́ràn wa. Ẹ kà wá yẹ láti rí ìmọ́lẹ̀ alààyè lówùúrọ̀ yìí. A fi ìyìn àti ògo fún orúkọ rẹ. Bí a ṣe ń lọ sínú ọ̀rọ̀ rẹ lówùúrọ̀ yìí, Olúwa, nínú àánú rẹ fi òye ọ̀rọ̀ rẹ yé wa. Fi ara rẹ hàn wá ní ọ̀nà tí yóò gbà yé wa. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa.
Àmín. Ibi kíkà wa fún ti ọjọ́ tòní náà ni Ìhìnrere Jòhánù orí 20. Wọ́n bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 24. Ṣùgbọ́n Tọ́másì, ọ̀kan nínú àwọn 12 tí à ń pè ní Dídímù, kò wà pẹ̀lú àwọn nígbà tí Jésù dé. Nítorí náà àwọn ọmọ ẹ̀yìn yòókù wí fún un pé, àwa ti rí Olúwa. Ṣùgbọ́n ó wí fún wọn pé, bí kò ṣe pé mo bá rí àpá ìṣó lé ọwọ́ rẹ̀, kí èmi kó sì fi ìka mi sí àpá ìṣó náà, kí èmi kó sì fi ọwọ́ mi sí ìhà rẹ̀, èmi kì yóò gbàgbọ́. Lẹ́yìn ijọ́ mẹ́jọ, àwọn ọmọ ẹ̀yìn sì tún wà nínú ilé, àti Tọ́másì pẹ̀lú wọn. Nígbà tí a sì ti ti ilẹ̀kùn, Jésù dé, ó sì dúró láàárín, ó sì wí pé, àlàáfíà fún yín. Nígbà náà ni ó wí fún Tọ́másì pé, mú ìka rẹ wá níhìn, kí o sì wo ọwọ́ mi. Sì mú ọwọ́ rẹ wá níhìn, kí o sì fi sí ìhà mi. Kí ìwọ kí ó má ṣe aláìgbàgbọ́ mọ́, ṣùgbọ́n jẹ́ onígbàgbọ́. Tọ́másì dáhùn, ó sì wí fún un pé, Olúwa mi àti Ọlọ́run mi. Jésù wí fún un pé, nítorí tí ìwọ rí mi ni ìwọ ṣe gbàgbọ́. Alábùkún fún ni àwọn tí kò rí mi, tí wọ́n sì gbàgbọ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbé yẹ̀wò lónìí náà ni Olúwa mi àti Ọlọ́run mi. Ó jẹ́ ọ̀rọ̀ tí ó jáde ní ẹnu Tómásì, ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn Jésù tí ò sí ní àrọ́wọ́tó nígbà tí Jésù farahàn àwọn ọmọ ẹ̀yìn méjìlá. Lónìí ni à ń ṣe ìrántí ìgbé ayé àti iṣẹ́ ìránṣẹ́ Tómásì mímọ́, ọ̀kan nínú àwọn àpọ́stélì Jésù Kristi. Tómásì tá à ń gbé ìgbé ayé rẹ̀ wò lónìí, à ń rántí rẹ̀ pẹ̀lú àwọn iṣẹ́ tó ṣe nígbà tó wà nínú ayé yìí. Ó jẹ́ apẹja bíi ti Pétérù àti Áńdérù ní ìgbàanì. Wọ́n ṣiṣẹ́ takuntakun kí Jésù tó pè wọ́n sí inú iṣẹ́ ìránṣẹ́. Tómásì yàn láti má fi ìpìlẹ̀ ìgbàgbọ́ rẹ̀ lélẹ̀ lórí àhesọ. Ó fẹ́ láti rí Olúwa tí ó jíǹde kí ó tó gbàgbọ́ pé ó jíǹde nítòótọ́. Nígbà tí Jésù Kristi dé ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ́ẹ̀kejì, Tómásì wà níbẹ̀ pẹ̀lú wọn. Ó ní kí Tómásì kó fi ọwọ́ rẹ̀ sí ọwọ́ òun, kí ó sì rí i pé kó sì gbàgbọ́, kó má sì ṣe iyèméjì. Nígbà tí Jésù farahàn lẹ́ẹ̀kejì, ó wá rí àrídájú wípé kì í ṣe pé wọ́n kàn sọ fóun nípa àjíǹde rẹ̀, bí kò ṣe pé ohun tí wọ́n sọ àtohun tó ń rí òótọ́ ni abálájọ tó fi sọ pé Olúwa mi àti Ọlọ́run mi. Èyí jẹ́ ọ̀rọ̀ ìdánilójú tí Tómásì sọ fún Jésù wípé lóòótọ́ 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 òun ti rí olùgbàlà tó jíǹde gẹ́gẹ́ bí ó ti ṣèlérí. Ẹ̀kọ́ ńlá leléyìí jẹ́ fún wa wípé kò dìgbà tá a bá rí Ọlọ́run lójúkorojú ká tó gbàgbọ́. A rí, ṣùgbọ́n ó rí wa, ó mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Ìgbàgbọ́ la fi ń bá Ọlọ́run rìn. Àwọn kan wà lónìí tó jẹ́ pé wọn ò gbàgbọ́ nínú Ọlọ́run, wọn ò gbọ́mọ làkejì gbọ́ pàápàá. Ṣẹ́ni tí ò tiẹ̀ gbàgbọ́ nínú Ọlọ́run ló máa lè gba ọmọ ẹnìkejì gbọ́? Ọkọ míì wà lónìí tí ò gbà ìyàwó rẹ̀ gbọ́.
Ìyàwó mi wà lónìí tí ò gba ọkọ rẹ̀ gbọ́. Irú ìdílé bẹ́ẹ̀ kò lè tẹ̀síwájú. A gbọ́dọ̀ kọ́ bí a ti ń gbara ẹni gbọ́ kí ìdílé wa lè máa tẹ̀síwájú. A rí pé Tómásì bíbà torí pé ó rí Kristi ló fi sọ̀rọ̀ yìí jáde pé Olúwa mi, Ọlọ́run mi. Ó ṣe pàtàkì nínú ìrìn àjò wa gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, ní pàtàkì jùlọ gẹ́gẹ́ bí onígbàgbọ́, láti gbàgbọ́ nínú Ọlọ́run àti àwọn tí ó yí wa ká. Olúwa yóò tún ìgbàgbọ́ wa ṣe.
Lóòótọ́ ni Tómásì jẹ́ ọ̀kan lára àwọn tó gbàgbọ́ nínú Jésù Kristi tó sì bá Jésù rìn fún ìgbà díẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ nígbà tó dọ̀rọ̀ àjíǹde yìí, ìgbàgbọ́ rẹ̀ mì. Ṣùgbọ́n à ń rọ̀ wá lónìí wípé ìbùkún ni fún àwọn tí kò rí Kristi ṣùgbọ́n tí wọ́n gbà á gbọ́. Torí pé Jésù fún ara rẹ̀ sọ fún Tómásì pé torí pé ó rí mi ló ń ṣe gbàgbọ́. Torí náà ìwọ tó sì ń jẹ́ aláìgbàgbọ́ síbẹ̀ wípé Ọlọ́run ò bímọ, ẹnìkan ò sì bí, mo gbàdúrà fún ọ wípé ò ní yadọ́run mòótọ́ o. Ìbá ṣe pé Tómásì ò rí àánú gbà láti tètè rí àkíyèsí àti láti rí àtúnṣe sí ìgbàgbọ́ rẹ̀ ni, ìbá yadọ́run mòótọ́. Ìbá débẹ̀ tán ìbá máa kábàámọ̀ rẹ̀. Torí náà ìwọ tó ń gbọ́ mi tó sì ń wò mí lónìí, má ṣe ya dọ́run mòótọ́. Lóòótọ́ ni Jésù wá sí ayé tí a rán wá láti ọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè láti wá gba aráyé là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Kó tó sì tó lọ, ó tún ṣe ìlérí pé níbi tóun bá wà, òun bọ̀ wá kó àwọn àyànfẹ́ tó gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ òun bọ̀ wá kó wọn lọ síbi tí òun bá gbé wà. Káwa náà pẹ̀lú ká lè wà níbẹ̀ pẹ̀lú. Torí náà mo bẹ̀ ọ́, mo sì fi ọ̀rọ̀ Ọlọ́run rọ̀ ọ́ pẹ̀lú pé ìwọ náà kò jẹ́wọ́ Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ gẹ́gẹ́ bí Tómásì ti ṣe lópin ohun gbogbo pé Olúwa mi àti Ọlọ́run mi. Orí ọ̀fẹ́ rẹ̀ yóò sì jọ tó fẹ́nìkọ̀ọ̀kan wa lórúkọ Jésù.
Àmín. Àpọ́sítélì Tómásì, à ń rántí rẹ̀ lónìí torí iṣẹ́ takuntakun tí ó ṣe. Nígbà tí ìwọ náà bá kúrò nínú ayé yìí, kí ni a ó fi rántí rẹ? Ìwọ náà tún nílò ìrírí ti ara ẹni àti ìdánilójú nípa Jésù Kristi láti jèrè àwọn ọkàn sí ìjọba Ọlọ́run. Dípò lílọ kiri láti yí ìwàásù ti àgbélébùú po, o ní láti kígbe sí Olúwa fún ìbápàdé tí yóò fún ọ ní ìtàn òtítọ́ ti ìfẹ́ Ọlọ́run. Ó yẹ kí ìwọ náà lè sọ fún Olúwa ní ìrẹ̀lẹ̀ pé Olúwa mi àti Ọlọ́run mi. Mo gbàdúrà pé bí o ṣe ń ṣèpinnu láti yọ̀ǹda ọkàn rẹ fún Jésù lónìí gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ tí o sì ń jẹ́wọ́ rẹ̀, Olúwa nínú àánú rẹ̀ yóò ṣe ìgbàlà ọkàn rẹ láṣepé.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run ìyanu, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọjọ́ òní tá a rántí iṣẹ́ takuntakun tí Tómásì ṣe ní ìran tirẹ̀. A gbàdúrà pé kí ẹ fún wa lórí ọ̀fẹ́ láti gbà ọ́ gbọ́ nígbà gbogbo, kí ìbùkún tẹ́ ẹ ní lọ́kàn fún wa kó lè jẹ́ ìpín wa. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́, ní orúkọ Jésù Kristi olùgbàlà wa. Àmín.